Effort. We cannot do it alone. So ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ make a contribution, you are allowed, because ètò wa ni, ètò gbogbo wa ni, gbogbo wa ni. Ohun tó bá bá ojú, ó bá imú. Ọ̀rọ̀ Nàìjíríà náà ni a sì wà lẹ́nu ẹ̀, a tí kúrò ńbẹ̀, a sì wà nídìí àárò ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀. I can see some faces. Ẹ̀yin silent watcher, ẹ̀yin silent watcher, mo ń rí faces, mo ń rí faces ẹ̀yin silent watcher. So ẹ bá wa share, ẹ bá wa share, ẹ dẹ̀ like. Tẹ́ bá gbádùn program ẹ bá wa like ẹ̀. Àwa ò wá tọrọ owó níbí báyìí o, a tọrọ owó, ẹ má fún wa lówó o. Wọ́n ní tilé tiwa ti tó wa jẹ. Ṣẹ gbọ́? Iṣẹ́ ọwọ́ wa ó tó wa jẹ, iṣẹ́ ọwọ́ wa, iṣẹ́ ọwọ́ tàwa ó tó wa jẹ. Àwa ò béèrè any donation tó bá necessary. Tá bá fẹ́ gba donation fún àwọn aláìní, ẹ̀hẹ́n, a lè ṣe fundraiser yẹn. But ní orí platform wa níbí, àwa ò gbé igbá bárà lẹ̀. So a gbé igbá bárà lẹ̀ ńsìn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ bá mi ká lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Kò ní bàjẹ́ fún yín. Ètò tá gbé wá yìí tuntun ni. Èmi náà rí, mo kàn rí lórí olórí ìkọ̀kan ni mo rí kò ń bẹ̀. So mo wá ní kí n jù sí tèmi náà ká lè fi yéra wa, torí wọ́n ní ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo wa ni. Kò síbi tá lè sá lọ. Ọ̀run ń yabọ̀ ni, kò síbi tá lè sá lọ. So gbogbo wa náà ló máa bá tó bá ya balẹ̀. So ohun tó wá ṣẹlẹ̀ ni pé tá bá ṣe ń rí gbọ́, a máa fi fún yín. Ìròyìn láì fi owó gbà ni. Ìròyìn ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ ní ìwòsàn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ gbà wá bá bá ṣe rí. So lórí ètò Timo Starboy Reality Talk TV, ẹ jẹ́ ká fi yéra wa, òun náà lẹ́wà yìí. So a máa bẹ̀rẹ̀ ní pẹlẹu. So ká tó bẹ̀rẹ̀, before we start our program, I would like us to play our Yoruba Nation national anthem. Òun ló jẹ wá lógún. Ìyẹn gan ni kókó. Èyí tá máa lò nìyẹn tá bá ti gba òmìnira wa. Àwa ò ń ṣe Nàìjíríà kìíní kan mọ́. Nigeria is a fraudulent. So okay, ẹ jẹ́ ká lọ báyìí. Ẹ jẹ́ wá play ẹ̀. This is my speaker. My Bluetooth is on. So here we go. So ẹ follow me.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yeah. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé lọ́pọ̀lọ́pọ̀. So àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ jẹ́ n pin ní kíní sí orí bíbà bí àwọn lè má bínú. Comment. I need your comment.
Let me pin it there. Please kindly share and comment. Kindly share and comment. Okay. Thanks. So ẹ bá wa share, kẹ́ dẹ̀ comment. Ẹ comment opinion yín, opinion yín náà ó ṣe pàtàkì. It's very important. So ká wá wọnú agbami ètò. Let's go inside our topic of today. So òun náà la ti kọ síbẹ̀ yẹn, ká fi yéra wa. So gbogbo rúdèrúdè, gbogbo à ń bú ni, ẹ jẹ́ kó dópin. A ti sọ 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 sọ. Àwa ò ní mention bíbà yìí, a ní mention orúkọ torí a fẹ́ máa promote ìwàkiwà. A fẹ́ máa promote ìwàkiwà. So a ní mention orúkọ, but bọ́rọ̀ wa bá ṣe ń lọ, tọ́rọ̀ wa bá ṣe ń lọ, ẹni tó bá ta mọ́, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni tó bá ta mọ́ ẹ kó lọ fọ́ dànù. Ẹni tọ́rọ̀ wa bá ta mọ́, ẹ jẹ́ kán lọ túnbẹ̀ ṣe. Torí a ní rí n tí ò dá ńlẹ̀ ká máa fọwọ́ bò. A ní pọ́n jẹ̀bẹ̀ lákìsà ní tiwa. Wọ́n ní sàn láàárín ajé ní mú ní pẹkọrọ. Àwa ò ní rí bí, ojú wa ò ní rí bí láyé tiwa. Ká wá pẹnu ẹ̀ mọ́. So gbogbo ọ̀rọ̀ tó ń lọ wípé à ń bú ni, à ń ta gbọ̀n síra ni, gbogbo yẹn a ti sọ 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 sọ. Ó dà pé àwọn kan ò fẹ́ gbọ́. A dẹ̀ fẹ́ máa di pé ká máa búra wa, ká máa tahùn síra wa, ká máa ta kàngbá síra wa pé ẹ kí là ń gbé, kí la gbé kílẹ̀ ń jù? Ẹ́ kí la gbé kílẹ̀ jù? Lórí ọ̀rọ̀ yìí náà, ọ̀rọ̀ òmìnira yìí náà, lẹ wá ń sọ di iṣu atayanyan láàárín ara yín. Ẹ́ àwọn kan dẹ̀, ọkàn dẹ̀ wọ́n fẹ́ máa di pé oníbàjẹ́ ni wọ́n. Ẹ́ lórí program wọn, kọ́ má sinmi agbájá, kọ́ má sinmi gbogbo wàhálà. Ẹ́ tó bá yẹ pé ibi tẹ́ ti ń jẹ nìyẹn, ẹ dẹ̀ bọ́ síbòmíì torí Yorùbá Nation platform kò ń ṣe èébú, kò ń ṣe èébú. A fẹ́ gbé yẹn wọ Yorùbá Nation movement wa torí káwọn ará àdúgbò àbí gbogbo èmi ni aráàlú gbogbo ẹ̀ kọ́ máa rí pé oníbàjẹ́ làwọn eléyìí ń tán polongo gan kò yé wọn wípé òṣì náà ń polongo. Ẹ́ ẹ̀yin kan dẹ̀ fẹ́ wá di pé ẹ fẹ́ wá máa di pé kẹ máa di pé ẹ fẹ́ gbọ́ràn. A dẹ̀ sọ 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 wípé ẹ jọ̀wọ́ ẹ lẹ̀. Yorùbá Nation is not a fracas. It's not a fracas. It wasn't a fracas platform and it will never be. Èwo wá ní pé kán wá bá yín sọ̀rọ̀ bí ọmọlúàbí, kẹ́ wá máa hùwà ẹranko, kẹ́ máa hùwà àbòsí, kẹ́ máa hùwà pé ẹta ló máa mú mi, ẹ kò sí nǹkan kan tó máa ràn mí. Bẹ́ẹ̀ náà lẹ tún wá ń tú àṣírí owó ẹ ohun tẹ́ ti ṣe. Ẹ lẹ́ ń send owó, ẹ̀ ń send 500,000 sí ìyàwó èèyàn kan. Ìyẹn wá ní kíni? Ṣé ìyẹn lójú òrírí ni? Àbọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń ṣoore ni? Ẹ́ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣoore fún yàn ni? N táwọn Yorùbá sọ ní pé ẹni tó máa ṣoore fúnni tó máa sìnrègún, kọ́lọ́run má gbé kò wá, torí àgbákò ni irú wọn jẹ́. Nígbà tó bá ṣoore tó yẹ pé kò dénú ẹ, ó wá kọ́lẹ̀ ipa oore tí mo ṣe, èyí tọ́lọ́run wá ṣe fún wọn ńkọ́? Ẹ́ èyí tí Ọlọ́run ti ṣe sílé ayé tiẹ̀ látìgbà tó ti wà ní inú oyún tó ti wà, tó dẹ̀ tún wá wá sí ilé ayé yìí, gbogbo oore tọ́lọ́run ti wá ṣe fún wọn ńkọ́? Tó bá gbé kalẹ̀, ṣé kò ju 500,000 lọ? Wọ́n nígbà ìṣòro là ń mọ̀ rẹ́. Ẹ́ ìgbà ìṣòro òun báyìí òun là ń mọ̀ rẹ́. Wọ́n ní tí wọ́n bá ti ní ìṣòro báyìí, ìgbà yẹn lẹ máa mọ̀ rẹ́ yín, lẹ máa mọ àwọn àṣàkù.
Àwọn ṣàkùṣàkù èèyàn olóko 500,000, ìyẹn wá ní kíni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣoore ni ẹ́? Gbogbo yẹn nonsense things ni gbogbo yẹn. Kò ààrẹ àwa ni kò mẹ́ran, kò wá ẹran, kò ń ṣe ti ẹran rárá. Òróǹro nìyẹn lára ẹran, kéèyàn yọ́ dànù ni. Ẹ wá má ta mọ́, má ta mọ̀, torí kí ni? Torí kí ìjà wo lẹ̀ ń jà? A dẹ̀ sọ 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 wípé ẹ̀yin kinní yìí, kinní yìí ò lè gbé wa débi kankan. Tẹ bá ní in as much pé ẹ̀ ń continue láti máa sọ̀rọ̀ àbòsí, kẹ máa sọ̀rọ̀ àlùfàǹṣá síra yín, kẹ máa gbọ́rọ̀ tí ò tiẹ̀ yẹ tí kétí gbọ́, ọ̀rọ̀ rúnrún, kẹ máa gbé wá sórí orí ẹ̀rọ ayélujára, social media. Irú ojú òun náà fẹ́ fi wò wá? Ẹ̀yin náà ni ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n báyìí ẹ̀ ẹ́. Ẹ̀yin náà ni agéka tẹ wá sọ ilé ìdílé ẹ, gbogbo agboolé wọn ẹ sọ di agéka. Ẹ̀yin lẹ géka ẹ́. A dẹ̀ ń sọ wípé kẹ́ jọ̀wọ́ ẹ lẹ̀, ká lè move, ká lè tẹ̀síwájú nínú ìrìn àjò wa, torí pé ẹ fẹ́ ní viewer, ẹ fẹ́ máa fi pawó. Ẹ̀yin ò níṣẹ́, ẹ jókòó ti media, ẹ wá ń ṣe rándan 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 ẹ. Ẹni ẹlẹ́ni tí ó ti wá sí kíní, ó ti apologize, kí lẹ tó fẹ́ kó ṣe? Ẹ ló lè ní wípé kó ju tọwọ́ ẹ lẹ̀, ó jù ú lẹ̀, ẹ tún bẹ̀ sí ń bu, àbí? Nígbà tẹ́ ti ní kó ju tọwọ́ ẹ, ó ju tọwọ́ ẹ lẹ̀, ó dẹ̀ lóun ò ní ṣe ẹ dẹ̀ tó wá ń bẹ̀ sí ìgbà ilẹ̀ wá fẹ́ crucify ẹ̀. Ó ti lóun, ó ní kẹ ẹ má bínú wípé gbogbo àṣìṣe wọn, ẹ foríjì òun, àtọmọdé àtàgbà. Kí lẹ tún wá ń wá? Àbòsí ló wà ń bẹ̀, àbòsí ni. Àbí dandan gbọ̀n ẹ ṣàfẹ́ tì í, ẹ fẹ́ tì í? Ó lóun ò ṣe mọ́, pé òun ti ṣe ìwọ̀nba tóun lè ṣe, kẹ́dẹ̀ lọ wẹ́lòmíì. Àbí kò sí jagunjagun ní ẹ Yorùbá Nation ẹ mọ́? Ṣé gbogbo wọn ti tán ni? Àbí gbogbo wọn ti parẹ́? Ṣé gbogbo wọn ti parẹ́ máa yé ni? Tẹ́ bá dẹ̀ rẹ́ lòmí, ẹ gbọ́kọ yín náà lẹ̀, àbẹ́ ẹ lọ́kọ ni ẹ ṣe bẹ́ẹ̀ lọ́kọ? Ẹ̀yin náà ẹ fọkọ yín lẹ̀. Àbí ọkọ yín ò ń ṣe òun kò dángájíá ni? Kò ń ṣọkùnrin, kò ń ṣọkùnrin lé ẹ. Ẹ dẹ̀ ẹ fẹ́ fi tipá mú ẹ fẹṣin lómi, ẹ fi tipá mu lọ sódò, ẹ fẹ́ fi tipá mu wípé kó máa mu omi. Ó dẹ̀ lóun òun ò gbọ̀nà ẹ mọ́. Èyí tóun náà ti ṣe, ó ti tó. Tó nírèsí ò bá fín gbá mọ́, èyí tó ti fínlẹ̀ náà, ẹ jẹ́ ká máa mú mi sí, ká dẹ̀ tẹ̀síwájú, ká wẹ́lòmíì. Èèwà ni èébú èébú ẹ ẹ èébú tí ò ní nǹkan kan. Àràbù ẹ, ó gbowó lọ́wọ́ mi, ẹ ó ṣe kinní kan, ẹ kinní kan. Kí wá ní gbogbo yẹn ó ràn wá? A fẹ́ tẹ̀síwájú ni. Ìtẹ̀síwájú Yorùbá Nation là ń wá. Àwọn ò fẹ́ jàgídíjàgan, a fẹ́ gbogbo àwọn alábòsí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tọwọ́ ọmọ yín baṣọ ń tẹ́ tójú yín bá rí ń bẹ̀, torí àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán ni o. Àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, a gbọ́dọ̀ jáde fún yín tán, torí à ń wò ó mọ́ yín lára pé ẹ̀yin náà ní abiyamọ ní, wípé ẹ̀yin náà ẹ wà ní ilé ọkọ, ẹ wà ní sàkání bẹ̀. So la ṣe fẹ́ rí pé ká ta sẹ́nu bọ́dì, torí tá a bá máa ṣe tán báyìí, tá a bá máa ṣe tán fún yín, ó máa ilé ayé gan á sẹ́yìn náà o, torí gbogbo movement tẹ́ ń dàrú, tẹ́ ń dàpọ̀, tẹ́ ń da gbogbo ẹ̀rú yìí, kò tún nǹkan kan ṣe nílé ayé tàwa. A fẹ́ gbòmìnira ni, òmìnira àwọn ọmọ wa, èyí tá ti bílẹ̀ àti tí ó ń bọ̀ tá àti ibi tó wà lọ́run, àtàwọn tó wà nínú oyún náà tán tí ìfojú kan ayé. Gbogbo àwọn tá à ń jà fún nìyẹn. Tọ́rọ̀ yìí bá mú yín lómi ni, ẹ mọ ohun tó yẹ kẹ́ jà sí, ohun tó yẹ kẹ́ jà sí, ohun tó yẹ kẹ́ filẹ̀, ohun tó yẹ kẹ́ gbójú ń bẹ̀. Kò ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ tán, kò ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ìgbà míì wà ń da nísìnyí náà, ẹ inú ilé lẹ máa ti sá.
Inú ilé ni. Ẹ inú ilé lẹ ti máa sá. Kò ń ṣe pé ẹ máa kó síta káyé máa wo gbogbo ìdọ̀tí tó wà ní abẹ́ yín. Ẹ wá fẹ́ máa jàjà àjàpajúdé. Ẹ mo fún lówó ìgbà yẹn wá, and so what? And so what? Àtó ti lé tán, òun náà ti tó tán, ó tó tán tẹ̀tẹ́lẹ̀. Òun náà tó tán, kò yẹ pé ebi ń pa kó tó di pé ó wọ̀ jàǹgbara yìí. Tá bá dẹ̀ ní ká tún ká túlẹ̀, ká tú palẹ̀, ká wò ká wò sàsun. Ara ẹ̀ náà, orúkọ ẹ̀ náà lẹ fi ń gbowó. Orúkọ ẹ̀ lẹ fi ń make donation, orúkọ ẹ̀ náà lẹ fi ń gba star, superstar, super sticker, super gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá ti dárúkọ Ìgbòho Òòṣà, kò ní í jáwó. Orúkọ ẹ̀ lẹ fi ń jáwó, gold plate ẹ̀ òun lẹ fi ń jáwó. Ẹ ro gbogbo yẹn. Owó tẹ wá ń fún lẹ wá ń sọ pé ẹ wá ń kà bòròbòrò bòròbòrò bòrò. Ẹ oore tẹ́yìn ń ṣe lẹ̀ ń sọ, èyí tó ń ṣe fún yín ẹ̀ sọ, èyí tọ́lọ́run tí wọ́n tún wá ṣe fún yín gan ẹ̀ sọ. Ẹ̀yin alábòsí àì kẹ́ apanu yín mọ́ fẹ́m, a gbọ́dọ̀ gbọ́ yín mọ́ láyé, kẹ́ máa sọ̀sọ́kùsọ bẹ́ẹ̀. Tẹ́ bá ti ní bíírè, tẹ́ mọ tó tọ́ nínú ayé yín, tẹ́ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ tó gbé, ẹ palẹ̀ mọ́ gbogbo garagara yín tẹ́ ń ṣe ń bẹ̀. Àfẹ́ yín, àfẹ́ nínú Yorùbá Nation. Kò ń ṣe irú yín là ń wá, kò ń ṣe irú yín ni a pè sí ọkọ̀ Yorùbá Nation. Kẹ́ máa da gbogbo ẹ̀, kẹ́ máa da lúrú pọ̀ mọ́ ṣàpà, kẹ́ lọ́rùn pàkọ́ mọ́ tiwájú. Ó ti fi hàn pé ọmọ àlè ní ọmọ àlè pọ́nbélé tó yẹ̀yìn lẹ fẹ́ dàrú. Wọ́n nílé tó bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ò tí dàgbà ni. Tó bá ti dàgbà, tó ti jẹ chairman, tó jẹ minister, tó jẹ gbogbo ẹ̀, tó jẹ olórí oko níbẹ̀ yẹn, ó máa máa da gbogbo ẹ̀rú ni. Ọwọ́ ẹ̀ ló ti máa máa bàjẹ́. Ẹ̀yin lẹ fẹ́ máa dàrú. A dẹ̀ ti mọ̀ yín. Ọlọ́run wá ní fún yín ṣe. Ọlọ́run ní fún gbogbo yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ da gbogbo ẹ̀rú, kò ní, kò tiẹ̀ wá ní dàrú, ó dàrú tì. Yorùbá Nation kò ní dàrú láéláyé. Wọ́n máa tò ní. Gbogbo ẹ̀yin aláṣebi, ẹ̀yin gbogbo paramọ́lẹ̀, gbogbo yín lọ́lọ́run máa ṣàjáde, tó máa fojú yín hàn, tó dẹ̀ máa ṣe yẹ̀yẹ́ yín, tí yẹ̀yẹ́ yín máa jáde, yẹ̀yẹ́ yín ó máa jáde báyìí, tó yẹ pé àwa gan náà a tún máa kò sínú ọ̀rọ̀ yín ni, a máa kóná mọ́rọ̀ yín. A ní dákẹ́ àdúrà, a ní dákẹ́ àdúrà fún yín, bó ṣe jẹ́ nìyẹn. So fídíò kan mo fẹ́ play fún yín, fídíò kan mo fẹ́ play tó eléyìí gan ló yẹ ká mú gbọ́, eléyìí gangan òun ló yẹ ká mú. Èmi náà rí i ní gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo rí i lórí platform kan ni. So audio ẹ̀ ni máa play, mo ò ní fi ojú ẹ̀ hàn torí kí n má lọ violate ní law àwọn Facebook. Ok, mo tún play ara mi, ẹ má bínú o, ẹ má bínú, mo ń wá fídíò yẹn ni o. So information kan ni ó jáde ní week yìí, week náà ni information yẹn jáde. So mo á ní kémi náà kí n play lórí platform mi, bóyá àwọn tèmi nínú platform mi wọ́n á lè rí mi wò. Ó lè ṣeé ṣe pé ẹ ti lè ṣalábàápàdé ẹ̀, ẹ lè ti rí wò, but ìyẹn náà matter. Tá bá rán wa létí ń dáadáa, torí wọ́n ní tálágbẹ̀dẹ bá ń lurin, àmì ló fẹ́ mú jáde. Tá bá rán wa létí, bóyá ànígbàgbé, a máa máa take caution. Èmi náà ń bí báyìí náà, I've been taking my own caution. I'm very very serious about this information. Èmi gan ti pass it through gbogbo èmi ni àwọn family and loved ones mi, mo ti ní kán gbáradì, torí a lè ní kó ó lè má wá kó lọ wá, a dẹ̀ lè ní kò ní wá, a lè ní ó lè wá kó má wá, a lè ní kò ní wá kó tún. So bákan méjì ni. So kẹ́yìn náà kẹ́ gbọ́, ẹ gbọ́ kìíní, ó máa play nsìn. Sorry, ó máa play nsìn.
Now finally,
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Wàhálà ńlá bọ̀
Ẹ má bínú ẹ̀yin kìíní, ẹ dúná, ẹ jẹ́ n kọ́kọ́ pọ̀ sẹ́nà. Ẹ má bínú sí mi, please don't be annoyed. This is Yoruba. It's gonna be speaking in Yoruba language, which is my own Yoruba, and moreover, this platform is Yoruba, and sometimes we speak in English, just to explain ourselves. But bear with me, if you cannot hear Yoruba very well, I'm very sorry about it. So ẹ má bínú. So máa play ẹ̀ ń sìn.
Ní orílẹ̀-èdè àgbáyé, ọmọ Oòduà.
Ẹ máa fetí sí o, ẹ jọ̀ọ́.
Information tí mo ní
Point ni mo fẹ́ kẹ́ máa pick o.
Concerning meeting tí olórí orílẹ̀-èdè Chad àti Buhari àti orílẹ̀-èdè Niger tán ní ní ọjọ́ Monday tí ó kọjá yìí.
Ẹ jẹ́ n tiẹ̀ ọkọ́ ẹ jẹ́ n gbé sí Ẹ má bínú.
Wípé tí election bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n máa kó àwọn èèyàn láti orílẹ̀-èdè Chad wọlé wá àti orílẹ̀-èdè Niger. Wọ́n máa distribute wọn sí Sokoto, sí Katsina.
Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Ẹ lè má gbọ́ gbogbo part yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọkàn sí, ẹ bá mi fọkàn sí, ṣẹ gbọ́? Ẹ tẹ̀lé kínní. Very very important message, is very very important message, torí ó lè save ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹ̀, torí àwa àwo a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀ ní Yorùbá Nation wa. A fẹ́, torí ọkàn wa ó máa ń pòrúurú ní tí wọ́n bá ti sọ pé wọ́n pààyàn kan. Ẹ̀yin ẹ wo ẹni tán pa ní Ọjọ́ta, ọkàn mi sì ń pòrúurú dìsín báyìí, tó yẹ pé human feeling. So ìgbà mo ò lè sùn gbà mí, màá kàn máa rò pé, ah, báwo náà ṣe ń pààyàn ní ìlú location 419 yìí, tí wọ́n dẹ̀ ní conscience ẹ́, àbí tí wọ́n ní conscience, sorry, tí wọ́n ní conscience, wọ́n ní human feeling, wọ́n kàn ń pààyàn ṣeré bí ẹran. Wọ́n bá pààyàn, wọ́n á tún gbòkú ẹ̀. Mo tẹ̀ máa ṣe program náà lórí pé gbòkúgbòkú tó ń gbé òkú lọ, tó bá ti pààyàn, kí ló ń fòkú ṣe? So ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Story is another day story. So ọ̀rọ̀ story mi nìyẹn. So a máa sọ̀rọ̀ lórí yẹn náà pé bóyá máa gba àwọn èèyàn kan wá pè wọlé, kán lè sọ ìmọ̀ràn tiwọn náà wípé kí ló ń fi òkú ṣe, òkú tó ń pa, tó máa pa á lẹ̀, wọ́n á dẹ̀ wọ́ lọ. Ṣé kò yẹ pọ́n lọ ń ta part ẹ̀ ni, àbí báwo náà ṣe ń ṣe, àbí kò yé wa? Wọ́n máa pa òkú, ẹ̀yin náà àwọn ọlọ́pàá ló máa pa, wọ́n á dẹ̀ wọ́ lọ. Wọn ò ní fòkú lẹ̀ fún àwọn olókùú kan lọ sìnkú wọn. So ọ̀rọ̀ ọjọ́, another story nìyẹn, another story for another day. So a máa ṣe yẹn náà, máa gbé wá. So ẹni tó bá dẹ̀ fẹ́ pè sórí ètò láti sọ opinion tòun náà is allowed. So fún ìdí èyí, ẹ jẹ́ kí n máa play kínní lọ. Ẹ jẹ́ máa play eléyìí lọ. Eléyìí ni program tá a gbé wá gangan.
Ẹ kú déédéé wòye o, ẹ̀yin tèmi nílé lóko jákèjádò ní orílẹ̀-èdè àgbáyé, ọmọ Oòduà.
Ẹ máa gbọ́ ọ.
Information tí mo ní mo máa pass next concerning meeting tí olórí orílẹ̀-èdè Chad àti Buhari àti orílẹ̀-èdè Niger tó ń ní ní ọjọ́ Monday tí ó kọjá ẹ̀. Òun ni wípé tí election bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n máa kó àwọn èèyàn láti orílẹ̀-èdè Chad wọlé wá àti orílẹ̀-èdè Niger. Wọ́n máa distribute wọn sí Sokoto, sí Katsina, sí Yola, sí Maiduguri. Tó bá ti di period yẹn, issue of Boko Haram ó máa die down finally. Wàhálà ńlá bọ̀ o. Buhari ti ṣe meeting pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè méjèèjì yìí. Wọ́n dẹ̀ ti ready láti fún ní àwọn military wọn láti Niger, láti Chad, láti wọlé wá bá Ìgbò àti Yorùbá jà nínú forest wọn. Wọ́n máa fún wọn ní uniform Nigerian military. Wọ́n máa wá bí ìgbà tó pé wọ́n á fẹ́ ṣe peacekeeping àbọ̀ fẹ́ wá ṣe settlement of conflict in rural area, in local area, in all these villages. From there, wọ́n máa harm a lot of people. Meeting yẹn, wọ́n lọ ṣe ní Niger ní ọjọ́ Monday tó kọjá yìí gangan gangan gangan.
And a lot of ammunitions wọ́n dẹ̀ ti kó wọlé again. Àwọn Tuareg láti Niger, wọ́n máa kó wọn wọlé. Àwọn Tuareg jẹ́ dàbí àwọn Arab ni o, wọ́n dàbí aláwọ̀ funfun bí àwọn Arab ni, but ara àwọn Tuareg tó dá Niger rú, which is rebel láyé ìgbà yẹn, àti pàápàá jùlọ àwọn rebel tí àwọn Chadian government tí wọ́n mú nínú oṣù yìí àti oṣù tó kọjá, àwọn tí wọ́n papò, tí wọ́n surrender, tí wọ́n mú, wọ́n fẹ́ lò wọ́n fún mission yìí nísìnyí pé kán wá sí Nàìjíríà láti wá scandalize Yorùbá land and Igbo land. This is their real mission. Information tí mo ń fún yín nísìnyí is from the direct source, genuine information.
Ṣé ń gbọ́?
Tí ẹ bá rántí, ní ọdún tó ní 2019 December, mo fún yín ní information kan concerning àwọn tí aircraft tí ó drop ammunition fún. First ammunition tó gbé wọlé sí Niger, desert tó ti land ní Konni ní Niger, gbogbo àwọn military Niger, wọ́n seize first ammunition tí aircraft yẹn tó drop ní desert yẹn. Aircraft yẹn escape, ó fò lọ. The second ammunition tó máa kó wá, àwọn Tuareg àtàwọn tẹ́ ẹ pè ní Fúlàní tí wọ́n kó wá láti Mauritania, tí wọ́n kó wá láti Niger àti Chad, àwọn tó ń lò gẹ́gẹ́ bí Fúlàní láti Chad níbà ẹ̀, wọ́n pè wọ́n ní Zaghawas. Àwọn yẹn ní ìsinyìí ni wọ́n gang up pẹ̀lú tí aircraft yẹn wá drop ammunition fún second time. Second time tán deliver ammunition yẹn, wọ́n lè ambush fún gbogbo àwọn unit àwọn military tó wà ní Konni base ní moment yẹn. Wọ́n dẹ̀ pa a lot of wọ́n pa about 115 military ní base yẹn ni wọ́n accountable fún, which is body tí wọ́n lè account fún tí ó kú. 2 weeks interval ni wọ́n pe, okay, before the 2 weeks interval, àwọn guys yẹn wọ́n move cross border wọlé because movement wọn convoy ni. Ọlọ́pàá ò lè dá wọn dúró, custom ò lè dá wọn dúró, sójà ò lè dá wọn dúró. Wọ́n wọlé sí Nàìjíríà directly sí Sokoto. From Sokoto, wọ́n wọlé sáwọn reserve forest wa ẹ̀, wọ́n wọlé lọ títí lọ jáde sí Ṣakí axis, lọ bẹ́ẹ̀ yẹn sí deep down Kìsì. 2 weeks interval ní ọba ìlú yẹn ló pe Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams wípé wàhálà ti wọlé sílùú wọn, wípé àwọn tó jí wọn àwọn ò rí rí kan wọ́n ti wọlé sínú ìlú yẹn. Ẹni tó bá ń follow information mi, ẹ máa rí pé I give this message 2019, kó tó di pé problem wọn wá bẹ̀rẹ̀ gan-an, wípé wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn nínú villages yẹn. Àwa track wọn. Mo máa ń give every right information all the time, but bí mo ṣe máa ń sọ, táwa bá rí a ní agbára àti jà níbi tí mo wà, because ẹnìkan ò ń jà wá dé ibi tí mo wà, ń ṣe ìlú mi, and equipment àti device àwọn èèyàn tí mò ń lò àti àwọn tí àwa jọ wà ń bíbà láti máa fi máa read distance to fort and zoom about many thousand kilometers away. Kò ń ṣe equipment mi, èmi kọ́ mo ní company, mo ń ṣiṣẹ́ fún company náà ni, but little hours tí n bá ní as break ni mo fi máa ń ṣe extra labour lákàntí ṣe freestyle things fúnra mi. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá lọ, wọ́n ń kó àwọn Zaghawa bọ̀ láti Chad, wọ́n ń kó àwọn Tuareg bọ̀ láti Niger, wọ́n ń kó àwọn Fulbe bọ̀ láti Mauritania. Kó wọn wá, wọ́n máa mix wọn papọ̀ wá láti wá jà so that referendum tẹ́ fẹ́ ṣe yẹn kò ní ṣeé ṣe. Wọ́n dẹ̀ fẹ́ fi by force by fire láti reduce population Yorùbá àti Yíbò. Wọ́n mọ̀ pé tó bá máa pa a lot of nínú àwọn villagers yẹn, tó bá máa di time of election, àwọn tó pa wọ́n yìí náà máa wà nínú villages yẹn, náà máa wà nínú gbogbo axis ibi tán ti invade àwọn èèyàn tó ní ìlú. Tí election bá dé, àwọn yẹn ló máa tẹ̀ka. Tẹ́yìn bá sọ pé ẹ̀yin ò dìbò, Tí àwọn yẹn bá tẹ̀ka, wọ́n máa count pé Fúlàní ló win bíbẹ̀. Ẹ wá ní lè find it funny pé nírú Ogun State, Fúlàní ló máa jẹ governor. Gbogbo ìlú tán bá wà, bóyá Aba àbí Onitsha, Fúlàní máa jẹ governor, á jẹ minister. Ní ìsinyìí, àmọ̀ràn tí tèmi pẹ̀lú nǹkan tí èmi ń rí láti bíbá àti information tèmi ń pass out báyìí kò ju wípé wàhálà ti dé already o, wàhálà ti dé already o. Tó bá dójú ẹ̀ tán, ọba tí ò sọ̀rọ̀ nísìn á sáré, adé á ṣí dànù lórí ẹ̀. Politician tó rò bóyá wọ́n ń fojú re wò ó nísìnyìí, ó máa yà á lẹ́nu wípé lójú ẹ̀ báyìí, wọ́n máa rape ìyàwó ẹ̀, wọ́n á rape àwọn ọmọ ẹ̀, wọ́n á rape òun gan fúnra ẹ̀ kó tó di pé wọ́n máa gbẹ̀mí lẹ́nu gbogbo wọn. Ó ti dójú ẹ̀ o. Meeting tí wọ́n ní yìí, ìjẹta Monday ni wọ́n ṣe meeting yẹn. Wàhálà ti dé tán o. Ẹni tó bá fẹ́ gbọ́ kí ó gbọ́ o, ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ kí ó má gbọ́ báyìí. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, àwọn tó bá kú ńgbà yẹn, wọ́n á máa rántí pé, "Ah, ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ ẹ nígbà yẹn, ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ nígbà yẹn." Àwọn tí ó bá lówó ní ilẹ̀ Yorùbá nísìnyìí, kò sí nǹkan tó burú bíbẹ̀ o. Ẹ kó ìbọn wọlé, ẹ kó weapon wọlé.
Ibi tá a máa sọ̀rọ̀, tá a máa fi àdàgbà ti fídíò yìí sí nìyẹn. So gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, èmi á fẹ́ kẹ́ take precaution. Wọ́n ní precaution is better than cure. Ẹ jẹ́ ká take precaution because ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ a tún fojú tó, kò ń ṣàwọn nìkan, ẹ fojú tó, ẹ ready, ẹ get ready, torí a lè sọ pé kò ní dé kó lọ dé. Ṣọ́rọ̀ mi ti ń yé yín? Ṣé Yorùbá mi ń yé yín dáadáa, ẹ̀yin tèmi? A lè ní kò ní dé kó lọ dé. So ẹ jẹ́ ká gbáradì, torí ọ̀pọ̀lọpọ̀ ní adọ́run mòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ládọ́run mòótọ́. Wọ́n máa sọ pé, "Ha, irọ́ ni gbogbo ẹ̀, ha, irọ́ náà ni gbogbo ẹ̀." Nígbà tó bá dé pé wá ṣẹlẹ̀, tó wá ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wá dé ọ̀run tán, ẹ máa ní à àbámọ̀, ẹ má jẹ́ ká àbámọ̀. Ẹ máa ní à ẹ bá dẹ̀ ti protect ara yín, ẹ bá ti defend ara yín, torí ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí, ó dé gbọ́, ó dé bá mú, ó dé bá ojú ni, ó dé bá gbogbo ara, ó dé bá gbogbo ara. Ṣé mo pé àní kẹ́ mówó wá, àní kẹ́ mówó wá. Information just free, free information, láyé pé a béèrè owó. So á dẹ̀ wù mí pé kẹ́ gbọ́, á wù mí kẹ́ gbọ́, so kẹ́ lè prevent ara yín, kẹ́ lè mọ ibi tẹ́ máa sá sí, torí bí kinní ẹ̀ ṣe ń fojú hàn sí, àti ẹ̀ tí wà sure pé election gan á take hold, election gan bóyá take place, because gbogbo wọn ti ń fara wọn ya, wọ́n ti ń yára wọn jákujàku, wọ́n ti ń fẹnu campaign, ẹnu burúkú náà fi ń campaign sí, wọ́n ń fara wọn ya, tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá síra wọn. Eléyìí jówó, eléyìí jówó kó, eléyìí olè ni, eléyìí kò mọṣẹ́ ṣe, gbogbo ẹ̀. Ṣé mo campaign wọn nìyẹn? Wọ́n kàn ń ta àbùkù síra wọn ni lójú méjì, lọ́tùn lósì, wọ́n ń tàbùkù ara wọn ni. So wọ́n lè sọ pé bóyá tán gbé fún PDP, kó jẹ́ pé APC ló máa dá wàhálà lẹ̀, àbí kán ní kán gbé fún APC kó jẹ́ pé PDP ni, àbí kán ní kán gbé fún Obi, kó yẹ káwọn yẹn náà kó tún dàrú mọ́ lójú. So kó wá di pé ó wá di yẹ́lẹyẹ̀lẹ. Wọ́n dẹ̀ ní ibi tí erin méjì bá ti jà, kókó bẹ̀ ló máa ń jìyà. So kẹ́ má bàa jìyà, òun la ṣe ń gbé information wá fún yín kẹ́pẹ́ kẹ́ gbọ́. So kò ń ṣe fún àǹfààní tiwa. Àwa náà a ní part tá a máa take, torí Èmi mo fẹ́ gba àwọn Yorùbá Nation nímọ̀ràn díẹ̀ wípé tá bá fẹ́ ṣe kinní yìí pé àwa náà fẹ́ kópa, torí kò sẹ́ni tí ò lẹ́nu ọ̀rọ̀, kò sẹ́ni tó gbé ẹnu ẹ̀ falágbàfọ̀ nílùú Yorùbá yẹn. Gbogbo wa náà la ní right tiwa. We have our own right, our own self right, tó yẹ pé a lè sọ̀rọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, àfàwọn tí ò bá lè sọ̀rọ̀. Irú àwa ń sìn yìí, a lè sọ̀rọ̀, a lè gbójú jáde, a lè takò wọ́n, ká ta kàngbọ́n sí wọn pé irọ́ o, ànígbà. So nídìí èyí, irú election tán náà fẹ́ gbé wọlé ńsìnyìí, ta dẹ̀ mọ̀ pé gèǹje ni gbogbo ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, arúmọjẹ ni kíní voting wọn, arúmọjẹ ló bá dé. Àwa Yorùbá Nation, àwa náà á kópa ń bẹ̀, tó yẹ pé àwa náà máa jáde fún rally tiwa pé àwa ò gbà, àwa ò gbà fake voting. Ṣé ó ti ń yé yín? Àní mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ dẹ̀ gbáradì. Ìmọ̀ràn tèmi nìyẹn o, wípé ká jáde tán fún wọn. Tá bá mọ̀ pa serious lórí pé a fẹ́ gba ilẹ̀ wa padà, a fẹ́ gba òmìnira wa, we are fighting for our freedom, tó yẹ pa serious lórí ẹ̀ gangan. Mo ti sọ ní previous video mi wípé game change, wípé ká change game wọn. A máa play game wọn ni, game wọn la máa fi beat wọn. Ó yẹ kó ti yé yín, torí game náà ń play. So àwa náà dẹ̀ máa, a máa slot our in, a máa participate. So rally làwa máa fi ṣe. Táwọn bá ń dìbò, àwa náà máa ṣe rally wa lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kan, kò ta síra wọn náà. Ẹ́ ìyẹn ò ta síra wọn, kò ní pé ó níjà nù tìbáwa sọ pé àwọn ò gbà ni ẹ̀, káwọn dẹ̀ máa ṣe tiwọn lẹ́gbẹ̀ẹ́. So ẹ̀fọ́ ò ní lẹ́fọ̀ọ́ láwo, ẹ̀fọ́ ò ní lẹ́fọ̀ọ́ láwo, àjọ nílẹ̀ yẹn ni. So ohun tó bá dẹ̀ wà náà, àá náà gbé jáde fún wọn. Ṣó ti ń yé? Ẹ jẹ́ ká jáde tán, kó má di arúmọjẹ pé ẹ àwa Yorùbá Nation, wọ́n máa gbá wa sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa gbá wa sọ́tún, gbá wa sósì. Tiwa gan ni original, tiwa gan ló wà sure, torí ilẹ̀ wa là ń jà fún, ilẹ̀ baba ńlá baba wa ni. A rẹ̀ fẹ́ káwọn darandaran darandaran, àwọn Fúlàní Nàìjíríà, wípé kán wá máa gba culture wa mọ́ wa lọ́wọ́, kán máa bàjẹ́ fún wa. So gbogbo ẹnu àní fi sọ̀rọ̀. Wọ́n ní àbọ̀rọ̀ ó tó ọmọlúàbí gbọ́. Àbọ̀rọ̀ tá bá ti gbélẹ̀ báyìí, ọmọlúàbí ló máa digest ẹ̀, ló máa dodindi nínú ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ káwa náà ká participate. Ìjọ tó bá ti ṣe election, àwa náà jáde, àtúyáyá àtúyàyà. So àá dẹ̀ máa ṣe tiwa. Àwa ò sí lára yín, à ṣe fake election mọ́. You are all gullible people, you are all fake people. You have been deceiving us for many decades ago and we no dey do again. Enough is enough. Àjẹmọ́ àjẹ gbogbo oúnjẹ àbòsí tẹ̀sí àjẹmọ́, gbogbo ìyà tẹ́ ń pèsè lẹ̀ àjẹmọ́, ó ti sú wa. So káwa náà ká ṣe rally lórí ẹ̀. Ṣó ti yé? So ní fídíò tí mo dẹ̀ play, ẹ jẹ́ ká fojú sọ́nà. Ojú lalákàn fi ń ṣọ́rí, ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká fojú sọ́nà. Ẹni tó bá gbébọn wá, kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀, tí wọ́n máa fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n máa dàrú ni, kò tiẹ̀ sí ni, kò sí ọ̀nà tó máa gbé gbà. Gbogbo ẹ̀ máa dàrú, ó máa di ìtọ́ iṣu atayanyan, ó máa di iṣu atayanyan, ó máa di scatter scatter ni, torí wọn lè gbà fúnra wọn. Yíbò ní gbà fún Haúsá, Haúsá ò ní gbà fún Yíbò. Òun lẹ rí fídíò kan, mo ti rí fídíò kan wò tí wọ́n, àwọn gunmen, wọ́n lọ attack man kan ní north ni o, ní northern. Ó kàn wọ aṣọ Òbí ni, aṣọ Òbí, logo Òbí ló wà nínú T-shirt ẹ̀, orí Òbí ló wà ń bẹ̀, ọmọ Yíbò. Wọ́n dẹ̀ da, wọ́n da kúnlẹ̀ ń bẹ̀, wọ́n da dọ̀bálẹ̀ ń bẹ̀, wọ́n dẹ̀ ń nà án, tán fi gan ìbọn threaten ẹ̀. Ẹ́ Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? So kò sí freedom. There is no freedom speech, no freedom working, nothing freedom there. Ẹ n ta dẹ̀ ń sọ nìyẹn. Ọmọ kan náà tún ní wọ́n lọ pa ní Lagos ńbẹ̀ yẹn, àwọn márúwá. Wọ́n kàn ń waste life anyhow ni, life ò jọ wọ́n lójú. N ta dẹ̀ táwa náà dẹ̀ ń fight fún nìyẹn. As a freedom fighter, n tá à ń sọ nìyẹn. Pípa pípa yìí ni lójoojúmọ́, wọn dẹ̀ kò dẹ̀ sẹ́ni tó fẹ́ dá sí fún wọn. Kò sẹ́ni tó fẹ́ di kó ja ìjàngbara, kó ja kinní fún wọn pé à ta báwo lẹ ṣe ń waste kinní, kó stop nonsense yẹn. Kò sí nínú àwọn government kinní wọn yẹn, nínú regime wọn. Eh? President cannot come out, the governor cannot come out, the senator, all these lawmakers, eh? They are saying it's not concerning them. It doesn't concerning them. That's what the singing they are singing. If you waste life, you waste it for just for nothing. Ṣé bó yẹ kó máa lọ nìyẹn? Eh? Does that mean that they don't have a law to guide all those things? Ṣé wọn ò ní law tó lè guide pé ẹ̀ ń pààyàn nípakúpa, kán dẹ̀ bring them to the justice? Ẹni tó bá ti pààyàn, kán ṣẹjọ́ ẹ̀, bóyá pípa náà ni kán pa òun náà. Wọ́n dẹ̀ ń wave gbogbo ẹ̀, they are sweeping it under the carpet. Ṣé bó yẹ kí ìlú máa lọ nìyẹn? Níta táwa náà tá dẹ̀ agitate ní lórí nìyẹn pé pípa ẹ ti pọ̀ jù. You are just killing an innocent people. Eh? An innocent people. Kò dẹ̀ sẹ́ni tó máa dá sí, kò sẹ́ni tó máa intervene pé à báwo ni ọlọ́pàá ṣe ń pààyàn, báwo ni kinní báyìí? Eh? So ọ̀rọ̀ ọjọ́ míì ni ti òkú tó ń gbé lọ yẹn, tó máa pa, tó tún máa gbé lọ, àwọn ọlọ́pàá wèrè tó ń ṣe kinní yẹn. Ọ̀rọ̀ ọjọ́ míì ni fún wọn. Máa gbé program yẹn wá, so ẹni tó bá máa dá sí kó dá sétò, ṣẹ gbọ́. So èyí tá a máa ní fúnra lénìí nìyí. Ẹ jọ̀ọ́, ogun ń bọ̀ o, ogun ń bọ̀. Ẹ má sọ pé ẹ irọ́ ni, irọ́ ló bá dé. Irọ́ kọ́ o, ẹ gbà á. Bó tiẹ̀ jẹ́ pé irọ́ irọ́ ń gbà mí, ó máa ń dòótọ́. Ẹ jẹ́ kí n sáré sọ ìtàn kékeré kan fún yín nínú ìlú kan. Láyé àtijọ́ ni èèyàn kan wà tó jẹ́ pé aláwo ni, aláwo re, adífá, adífálà náà ń pè é, adífálà. Ifá ló máa ń dá. Tó bá ti ń dífá yẹn, á máa rí pé nǹkan kan máa ṣẹlẹ̀ bóyá in 2 days time or in 2 weeks time. Á tètè sọ fáwọn aráàlú pé nǹkan kan báyìí máa ṣẹlẹ̀ o, wípé bóyá òjò ló máa rọ̀ o, òjò yìí ó dẹ̀ máa ṣe kinní, ó máa brutal gan, ó máa wàhálà ló máa mú wá o. Ẹ má jáde o, ẹ wà nínú ilé yín, ẹ ra oúnjẹ sílé, ẹ ṣe gbogbo ẹ̀. Kóníkálukú má jáde, kán fara sin sílé. Á ti sọ fún wọn. But tó bá ti predict bẹ́ẹ̀ yẹn, tó ti no tó ti sọ kí bóyá prediction ẹ̀ àbí kíní ẹ̀ prophesizing the news. Àwọn èèyàn ní wọ́n á kọ́kọ́ wọ́n take it serious in the first place. Wọ́n á pa gbogbo ẹ̀ mọ́. But along this thing, kò ní sí òjò. Kíní yẹn á wá change, bóyá weather yẹn change ni àbí pé situation yẹn change, kò ní sí. Ó sọ lẹ́ẹ̀kínní, ó sọ, ó tún predict ti òòrùn náà lẹ́ẹ̀kejì náà, the same thing happen. So ìgbà tó máa predict ti iná wípé iná ló máa ṣẹlẹ̀ o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kóníkálukú kó má lọ oko, kó má lọ odò, nǹkan kan bẹ́ẹ̀, àwọn èèyàn wá take it serious. Wọ́n á ní à gbogbo tó ń sọ náà pé irọ́ náà ló máa, kò ní ṣẹlẹ̀, wípé kò ní ṣẹlẹ̀. Wọ́n ṣáà ti gbà á pé kò ní ṣẹlẹ̀. So kíní ẹ̀ wá lọ wá ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé irọ́ ó ti dòótọ́ báyìí? Kíní ẹ̀ ṣẹlẹ̀, àwọn aráàlú ò dẹ̀ wá take care as anything, wọ́n tiẹ̀ wọ́n prevent ara wọn. Gbogbo wọn kàn ń ṣeré nígbà kò ní ṣẹlẹ̀ jàre, gbogbo eléyìí tó kàn tó sọ tẹ́tẹ́lẹ̀, ó kàn ń sọ tiẹ̀ ni, àwáwí ni, kò ríran, kò ṣe kíní.
So the last one tó yẹ pé fire, that is iná gan-an ló máa jábọ́ láti òkè, wípé kó oníkálukú kó máa kó farasin. Kíní ẹ̀ wá ṣẹlẹ̀, iná ẹ̀ wá ṣẹlẹ̀, bó ṣe jó gbogbo àwọn tó wà níta nìyẹn. Ṣé ti rí ìdí tí mo fi ń sọ pé prevention is better than cure? Ẹ má sọ pé irọ́, irọ́, irọ́ ló bá dé. Ìgbà míì òótọ́ máa ń wà nínú irọ́. Òótọ́ ó máa ń wà. Tẹ́ bá farabalẹ̀, ẹ ṣa òótọ́ nínú irọ́. Ẹ ṣa òótọ́ nínú irọ́. Kí ni ìdí tó yẹ pé ẹ máa fi ṣa òótọ́? Màá explain ẹ̀ fún yín sìn. Màá sáré explain ẹ̀ fún yín kí tó pa ojú òpó ìdè. Tí àwọn ẹ rí pé àwọn ọlọ́pàá tó bá ń ṣe investigation wọn, sorry, àwọn ọlọ́pàá tó bá ń ṣe investigation, àwọn náà máa ń parọ́ kán lè gain òótọ́. Wọ́n bá ti mú ọ̀daràn, wọ́n máa jẹ́ kí ọ̀daràn lè parọ́, parọ́, parọ́. Ọdún náà, èmi náà, iṣẹ́ tí mò ń ṣe ó ta mọ́ iṣẹ́ ọlọ́pàá níbí báyìí. Security agents òní mí. Mo ń ṣiṣẹ́ fún àwọn security. Àwọn ọlọ́pàá náà ó link mọ́ wọn torí tá a bá rí nǹkan tí ó tó burú bí in a criminal way, a máa ta àwọn ọlọ́pàá lólobó wípé à báyìí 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 báyìí. So tá a bá ti pè wọ́n, àwọn náà wá, á dẹ̀ jọ sọ̀rọ̀ pé n tó ṣẹlẹ̀, n tójú wa tó ní, n tójú wa tó ní. So wọ́n á lè file case yẹn. So àwa ò lè arrest èèyàn, àwa ò ń kó a mú handcuff dání, a dẹ̀ mú ìbọn dání, but àwa ala máa ń ṣe tó a máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá ni. Wọ́n dẹ̀ máa ń gba ọ̀rọ̀ wa. So ìyẹn ló jẹ́ kémi náà mọ̀ díẹ̀ nínú kíní system bó ṣe máa ń ìfọ̀rọ̀wánilwò tó máa ń interview àwọn kíní criminals, all those things. So tó bá ti wá mú ọ̀daràn wípé ó ṣe báyìí, wọn kì í kọ̀ọ̀kan, tó bá wá ń deny, tó ń deny gbogbo allegation pé à òun ò ṣe, wọ́n lè sọ pé à ó lọ jalè níbì kan, kìíní kan kan, tó bá òun ò jalè, wọ́n á máa sọ fún pé à wọ́n máa àwọn náà á ṣe bí ẹni pé ok, wọ́n á kàn place ara ẹ̀ sí bíi tiẹ̀ pé ok, káwọn náà máa bá parọ́. So òótọ́ dẹ̀ làwọn fẹ́ fà jáde ńbẹ̀, òótọ́ ọbẹ̀ òun làwọn fẹ́ fà. Àwọn lè máa sọ pé ah ok, ah o tiẹ̀ ṣe, ah o ṣe ẹ báyìí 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 ẹ bẹ̀ tí wọ́n rí ẹ níbì kan, kìíní kan kan, wọ́n á máa pretend wípé àwọn ń guide ẹ̀, wípé àwọn tún ń ṣọmọ, àwọn náà tún ń ba parọ́, but àwọn fẹ́ jẹ́ kí òótọ́ yẹn kó jáde nínú irọ́ tó ń pa. Tó làwọn ṣe ń pretend, tó ṣe ń wọ́n fẹ́ fún lọ́rùn pé à dandan gbọ̀n ó ṣe, àbí kọ́ máa fi wọ́n fìyà jẹ wọ́n bíbà. Wọn kì í torture yàn, wọn ń nà yàn, wọn ń ṣe anything. Psychologist ni, inú brain wọn ló wà. Psychologist way náà máa lò tó máa fi get fact. So fact yẹn làwọn need. Tó bá dẹ̀ ti get ẹ̀ báyìí, òun náà máa fi nail ẹ̀. So onítọ̀hún yẹn wà lè escape mọ́, ó kàn máa accept straight ní pé ok, ẹ ti káwọn mọ́ corner. So ìdí èyí, nínú irọ́ òótọ́ máa ń wà ńbẹ̀ tẹ́ bá farabalẹ̀, tẹ́ investigate dáadáa. So kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ ká mú ní ṣíṣe. So fídíò yẹn very important. Ẹ má yẹ ká di adọ́rùn mòótọ́, ká má di adọ́rùn mòótọ́, kó má di pé nígbà tá a bá lọ tán la ṣe máa mọ mòótọ́ pé ah, àbá dẹ̀ ti mọ̀ ká ti protect ara wa. Ṣó ti yé yín? So ẹ share program wa tẹ́ bá like ẹ, like ẹ ṣẹ gbọ́. A ní force yín, a ní force yín. So àwa a kàn wá pé ká máa share opinion together, ká máa rub mind together in a good pattern way. Àwọn ń ṣe ọ̀dájú èèyàn, a dẹ̀ ń ṣe pé ká máa parọ́ mọ́ra wa àbí ká máa búra wa. Kò ń ṣe gbogbo ìgbà náà la máa búyàn. Ẹni tó bá tọ́ sí pè, ẹ jẹ́ kí pè kó rain lórí ẹ̀. Ẹni tó bá dẹ̀ tọ́ sí àdúrà, kádùá náà rain lórí ẹ̀. So méjì náà ni n tó wà tí wọ́n lè gain: either you gain curse or you gain prayer. Èyí tó bá deserve ń bẹ̀, òun náà ló máa ṣiṣẹ́ tọ̀, òun náà ló máa ṣiṣẹ́ tọ̀. Ọlọ́run ò dẹ̀ ń rányàn níbi ẹgbà yẹn. Ọlọ́run rányàn níbi ire lọ́lọ́run ló ń tòsí, ire òun lọ́lọ́run tòsí. Ọlọ́run rán àwa ń ṣẹ́. Kò ń ṣe gbogbo àwọn tó bá jẹ́ Pásítọ̀, òun náà ni òjíṣẹ́ Ọlọ́run. Irú ẹni tó bá ti ń sọ òtítọ́, tó ń sọ òdodo lẹ́nu, òjíṣẹ́ Ọlọ́run náà ni. Irú àwa báyìí náà, a lè sọ pé òjíṣẹ́ Ọlọ́run ni wá, torí ohun tí à ń sọ jáde wípé ká fi enlighten èèyàn, kí wọ́n má ṣìṣe, kó má ṣì ọ̀nà gbà, kó lajúlẹ̀, kó lajúlẹ̀, kó mọ ibi tó ń lọ nígbésí ayé ẹ̀, kó má lọ jìn sí kòtò ayé. So a lè sọ pé in another way wípé àwa náà à ń jíṣẹ́ Ọlọ́run ni. But ẹni tó bá ti ń jíṣẹ́ èṣù, ẹ ti mọ̀ pé irọ́ ló máa kún ẹnu wọn. Àwọn ni dàrúdàpọ̀, mix up ni wọ́n, mix up, wọ́n máa ń mix gbogbo ẹ̀ pọ̀ ni. Wọ́n lè mix irọ́ kán mix ẹ̀ mọ́ gbogbo ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀, irọ́ náà ni, atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n máa parọ́ yẹn títí títí tó máa fi jìn sí kòtò ayé, tó máa fi jìn sọ́fìn. Kò dẹ̀ ní gbèsùgbẹ̀gbà láti rí pé kó fa ẹlòmíì sínú kòtò yẹn náà, torí ìkà tó wà nínú ẹ̀, ìkà Sẹ̀tánì, ìkà Sẹ̀tánì tó wà nínú ẹ̀, òun ló máa fi ṣèwà wù. So Ọlọ́run ń rányàn ní ibi, ire lọ́lọ́run rányàn ẹni tó bá máa ṣe òjíṣẹ́ fọ́lọ́run. Nínú àwọn tó jẹ́ pásítọ̀ náà tẹ́ ń pè ní òjíṣẹ́ pé kínní, nínú wọn náà èṣù náà ń ṣiṣẹ́ fún. Nínú wọn ni o, mo sọ pé gbogbo wọn o, mo ti là á, mo ò ní gbogbo wọn. Nínú wọn, èṣù ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣiṣẹ́ fún. Èyí tó ń ṣiṣẹ́ Ọlọ́run kò tó bíntín báyìí ni wọ́n tó nǹkan nínú ilé ayé yìí mọ́, torí owó ti rùbò wọ́n lójú. Owó yẹn náà ni fantasy life, wípé ká gba ká ajánilọ́wọ́ gbà n tí ò tó yàn, tí ò tó ẹnìkan ná, wọ́n á tún gbà, wọ́n á tún gbà lọ́wọ́ ẹ̀. So gbogbo yẹn, nídìí èyí, ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká ṣe rere. Tá bá rí ohun tó máa pa wá lára, ẹ jẹ́ ká gbé jáde, ká sọ. Wọ́n ní ìbẹ̀rẹ̀ orí burúkú ni ẹni tí ò bá lè sọ̀rọ̀ jáde, tí ò lè sọ tẹnu ẹ̀, àti ìbẹ̀rẹ̀ orí burúkú nìyẹn ló ti ń bẹ̀rẹ̀. O gbọ́dọ̀ sọ ohun tó wà nínú ẹ̀, kó má di ìtì ọ̀gẹ̀dẹ̀ tó jẹrà. So ẹ jẹ́ kí Yorùbá wa àti èdè wa kó máa yéra wa. Gbogbo ohun tá a bá dẹ̀ sọ, Ọlọ́run náà ló ń gbẹnu wa sọ̀rọ̀, Ọlọ́run ló ń gbẹnu wa sọ. So àwa a lè dá kan ṣe. Gbogbo tá à ń sọ lórí platform náà, Ọlọ́run ló ń tọ́ wa sọ́nà. Ó ń tọ́ wa sọ́nà bá ti ń ṣe ká ló lò tá à ń ṣe tátàtàtàtàtà. Ọlọ́run á sì fi brain sí wa lórí pé à gbégbá báyìí. So a dẹ̀ ní sì sọ lágbára Ọlọ́run, a ní sì ṣe, a ní ṣílẹ̀tẹ̀. Ojú tó ń wò wá, ojú yín ò ní fọ́. Etí tó dẹ̀ ń gbọ́ wa kò ní di lágbára Ọlọ́run pẹ̀lú àṣẹ Èdùmàrè. So a máa rí towó ṣe. Ojú àánú Ọlọ́run a máa dáàbò bò, a máa wà pẹ̀lú wa. So ire o. So lágbára Ọlọ́run, a tún nípàdé ayọ̀, a tún pàdé. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa náà lẹ́ẹ̀ máa bá. So lágbára àṣẹ Elédùmarè, bàbá mímọ́, àṣẹ o. Thank you, thank you so much. I love you all. Thank you. Have a lovely and good weekend. Bye.